Prairies, built the cities where they trade, dug the mines and built the workshops, endless miles of railroad laid. Now we stand outcast and starving. It's the wonders we have made, but the Union makes us strong. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. For the Union makes us strong. It is we who plowed the prairies, built the cities where they trade, dug the mines and built the workshops, endless miles of railroad laid. Now we stand outcast and starving. It's the wonders we have made, but the Union makes us strong. Solidarity forever. Solidarity forever.
Yes, dear viewers, and it's your darling program, Labor Matters, on OSBC 113 on StarTimes, 502 on Free to Air. And you can also enjoy us on all other social platforms. Go to YouTube, WhatsApp, Facebook, we are there. Just make sure you log in and all our programs you will enjoy. And you're welcome to this another episode of Labor Matters this evening. As usual, our guest is in the house and is a popular, well-known fellow in the state. By the time you see his face, you know that yes, he's a big fish in Osun State. And so I'm telling you, you are welcome again. My name is Olushola Ayeshibolatan Marcus lórí ọ̀rọ̀ òṣìṣẹ́ fún ti ọ̀sẹ̀ yìí gẹ́gẹ́ bí ìṣe wa. Àlejò wa ti wà ní ìkàlẹ̀, ẹja ńlá òun náà ni ìwọ wá gbé. Nígbà tí a bá fi ojú wọn hàn, ẹ mọ̀ wípé òdú ni wọ́n, wọ́n ṣe àìmọ̀ fún olóko. Ẹ ní àǹfààní láti gbádùn wa ilé-iṣẹ́ tẹlifíṣàn ti ìpínlẹ̀ Ọ̀ṣun lórí 113, ìyẹn ní StarTimes, 542 lórí Free to Air, àwọn ẹ̀ka ayélujára wa ní ọlọ́kan-ò-jọ̀kan. Ẹ kàn síbẹ̀ kí ẹ wò wá gbogbo tí à ń ṣe, ètò wa bí ó ti dùn tó tí ó lárinrin tó. And so my partner is not around this evening, but you just have to bear with him. It is cashless policy that make him to stay away this evening, and I'm trying to plead on his behalf. If you have money, just make sure you send to Seyi wherever he is now. He needs money, like seriously. I too need money, please. Eh? This cashless policy is another thing entirely, but we thank God that our soul and our body is still alive, because it's not by our own doing, it's God grace that we are enjoying. And so on Labor Matters this evening, I have Comrade Wasiu Ajadosu. Yes, the NUJ chairman, brand new, okay, semi brand new. Let me use that one because he's coming back again. He has spent some years, and by the special grace of God, he was re-elected again. So he is in the house this evening to tell us more about the Nigerian Union of the Journalists in the state, in Osun State. Yes, what he has for his members. And I will even ask him, why was he re-elected? Eh? Comrade Isoweto.
Africa.
On behalf of the crew for this program, I'm welcoming our guest, and he's going to introduce himself again to the people at home.
Thank you very much. Thanks for the privilege and opportunity. My name is Comrade Wasiu Ajadosu, the chairman of Nigerian Union of Journalists, Osun State Council. Yes.
Osun State Council.
Yes.
You are not here using chapter.
No, we are using council.
Okay.
Yes, recently we were re-elected. I was re-elected and some people came on board while some members of the executive also retained their offices. And then we have a mandate. What is the mandate? The mandate is to fight the cause of members, to see to their welfare and ensure that they are equipped in terms of training and retraining. And this has been our focus. And I'm going to consolidate on that. In the last 3 years, I have succeeded in the training of members, especially during the last governorship election in the state. Yes, we were trained by the INEC organized a training for members, the Center for Democratic Development, the Nigerian Press Council. These are the training we acquired during the last governorship election. And the training is still fresh in our memory. I believe it's going to assist our members in the next on Saturday election. So we are prepared, we are fully equipped, and we are ready for the job. But I will advise my members that their safety should be the priority.
Priority, yes.
Safety first. Safety first. Because the experience of the last governorship election showed that my members actually exhibited what they call professionalism in terms of our reportage. You see, there's no any form of crisis, and there's no any form of fake news that could lead to crisis, chaos, and disharmony in the state. We are going to sustain the faith. I used to tell my members that media remains the pillar of democracy. We fought for democracy, and it behoves on us to sustain the democracy that we fought for. We should not be part of anything that could jeopardize the current democratic system we are enjoying. So in the state of Osun, we are actually ready to sustain the peace and to maintain professionalism.
Thank you very much, Comrade Adija Disu, alága fún ẹgbẹ́ oníròyìn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun bí. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé sáà tí ẹ lò kọjá, pé àwọn ọmọ ẹgbẹ́ wọ́n tún rí wípé bóyá takuntakun méje tí ẹ ṣe àti àyà mẹ́fà tí gbogbo ẹ jẹ́ 13 ni wọ́n wò mọ́ yín lára, gẹ́gẹ́ bí ẹ ti sọ ní Gẹ̀ẹ́sì tí ẹ tó fi sọ pé ẹ padà wá ṣe sáà kejì mi o. Ẹ wá jẹ́ kí á wò ó ẹgbẹ́ oníròyìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìwà kíkó ìròyìn jọ, ká tẹ̀ tún fi ìròyìn yẹn ṣọwọ́ sí àwùjọ wa. Ẹ bó ni ẹ ti ń ṣe tó fi jẹ́ wípé àwọn ìròyìn tó kójú owó, tó jẹ́ wípé àwọn kì í ṣe àwọn ìròyìn tó jẹ́ wípé bóyá kí n sọ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ tí ò sì sí ìròyìn elépo ńbẹ̀ ẹ lọ́pọ̀ ìgbà àmójú wa débẹ̀, òun náà la sì mú wá fún ẹ̀yin èèyàn wa, pàápàá jùlọ lórí àwọn ẹ̀rọ ayélujára. Ìyẹn lè jìnnà sí apá àtọ̀dọ̀ yín díẹ̀, ṣùgbọ́n láti rí wípé àwọn tí ò mọ̀ nípa iṣẹ́ yìí tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, wọn ò kéèrè igi yóò bì rárá.
Ẹ ṣeun púpọ̀. Ẹ rí wípé tá a bá ní ká wo oníròyìn nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn èèyàn tí wọ́n mú lẹ́nu ṣáṣáṣá, tí wọ́n mú lẹ́nu bí ọkọ́ tuntun, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ ìròyìn nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn tí wọ́n lẹ́kọ̀ọ́ nípa ìròyìn. Ta lóníròyìn? Oníròyìn táwa mọ̀ ni pé ẹni tí ó kàwé nípa ètò ìròyìn, tí ó sì nílé iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ ìròyìn. Kì í ṣe pé kó o kà, bó bá kàwé nípa ẹ̀kọ́ ìròyìn nìkan kò tó.
Kò tó.
Ó bọ̀rọ̀ níbi tó ti ń ṣiṣẹ́.
Abẹ́rẹ́ rẹ gbọ́dọ̀
bọ̀rọ̀ lókun dì. Ìgbà náà là á tó gbọ́ wọlé gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́. Ẹ sì rí i pé ní ọmọ ẹgbẹ́ tí àwa ní ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn tí múṣemúṣe wọn tó dá múṣemúṣe ni, nítorí pé ìṣọwọ́ ṣiṣẹ́ wa kò lábùkù nínú. Èyí tó ṣẹlẹ̀ nípa ètò ìdìbò tó lọ nígbà tí gómìnà, òun ni mo fi máa ń fọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ mi sọ̀yà, torí títí tí a fi ṣe ètò ìdìbò yẹn tán, kò sí ìròyìn ẹlẹ́jẹ̀ kankan tó jáde síbi kankan, kò sí pé ẹnìkan fẹ́ domi òkè ìlú tó dò, kò sí. Iṣẹ́ wa gẹ́gẹ́ bófin ṣe làálẹ̀ fún wa, òun la ṣe ṣe. Ibi tó fún alágbára mọ́, gbogbo ẹ̀ la ṣe látàrí ìdánilẹ́kọ̀ọ́ tá a ti gbà. Torí inú ìdánilẹ́kọ̀ọ́ wa, wọ́n ti jẹ́ kó yé wa pé tó oníròyìn kéde èsì ìbò.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ara ṣe.
Ní kì í sara ṣe wa. Àjọ INEC yóò kéde pé ẹni báyìí ló jáwé olúborí. Àwa sì ti mọ̀ yẹn tó ra ti dá a lẹ́kọ̀ọ́, tó rárá tí máa ń dá rògbòdìyàn sílẹ̀ nìyẹn.
Láàrin.
Nígbà tí oníròyìn bá sọ̀rọ̀ ẹ̀ di INEC tí wọ́n á kéde èsì ìdìbò, tó sì ṣe pé ọ̀tọ̀ lè èsì ìdìbò tí ń bẹ lọ́wọ́ àwọn àjọ INEC.
tí wọ́n kéde
Ní tí ó jáàmù àfojúsùn tiwa ni kí ni ń ṣẹlẹ̀ níbi tí wọ́n ti ń dìbò lọ́wọ́? Ṣé àwọn èèyàn jáde? Ṣé àwọn agbófinró, ṣé wọ́n wà bẹ́ẹ̀? Ṣé àwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan, ṣé wọ́n ní ẹ́jẹ̀ǹtì bẹ́ẹ̀, aṣojú ń bẹ̀? Ṣé àwọn obìnrin tó jágbàlagbà, ṣé wọ́n jáde? Ṣé àwọn àkàndá náà, ṣé wọ́n jáde? Àwọn kan tá a lọ mójútó náà nìyẹn. Gbogbo èyí ni ojúṣe wa, kì í ṣe pé ká mọ̀ kéde èsì ìdìbò. Àwọn àbẹ àwọn afojúdi oníròyìn mọ́jọ oníròyìn tí Ọlọ́run bò láṣìírí ájírọ́ọ̀dì, wọ́n bá ti ra tẹlifóònù ájírọ́ọ̀dì.
Àwọn ńlá kò ní padà wọ́n rò.
Ẹ ẹ nílá nílá, wọ́n ti wá di oníròyìn.
Tí wọ́n bá ti lè Facebook, tí wọ́n lè ṣe Instagram, tí wọ́n lè Twitter, tí wọ́n lè ṣe gbogbo tí ó jẹ́ ẹ̀ tó wà lórí ẹ̀rọ ayélujára nísìn, wọ́n wà ti sọ̀rọ̀ àwọn oníròyìn. Wọ́n wà ní tí wọ́n ya fọ́tò alákòóní kó jìnnà kan báyìí, ọ̀tọ̀ lẹ́sẹ̀ ó lọ lókè, ọ̀tọ̀ lórí, ó wà sálẹ̀, yóò wá kó nǹkan, yóò wá kọ nǹkan sí ní abẹ́.
Lábẹ́.
Ní tó kọ sí lábẹ́ ló fẹ́ ìtúlù o, ní tí ò ṣẹlẹ̀. Ó lè jọ́ lóṣèlú kan ní ṣiṣẹ́ fún, tàbí kó jẹ́ pé ó mọ̀ọ́mọ̀ fẹ́ dà lóru.
Ó kàn sáà fẹ́ pọ́n mi.
Ó fẹ́ pọn mi òkè rú tòdò ni. Àwa wá ń sọ fún gẹ́gẹ́ bí oníròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun pé àwa ti fi irú gbogbo ẹjọ́ ọ̀rọ̀ àwọn bá ń tó agbófinró létí o, pé ẹni tí ọwọ́ bá ilé tẹ̀ níjọ́ Sátidé tá a fẹ́ dìbò yìí yóò bá ara rẹ̀ ní gbàgà ni. Àti káwọn gbé ìgbìmọ̀ lẹ̀ tí ó jẹ́ ti oníròyìn, tó gbé oníròyìn tá a bá ti mọ̀, tá a wá rí i pé nítorí pé ó láǹfààní àti gbé ẹ̀rọ ajírọ̀dì Ọwọ́ aṣọ rẹ̀ di
lọ́wọ́. Oníròyìn àwọn pàdodo.
A ní oníròyìn wa pàdodo. Nítorí ẹ̀ wá dùn mí jù ni pé àwọn olùrànlọ́wọ́ tí wọ́n máa ń pè ká, àwọn wá sọ̀rọ̀ àwọn di copy and paste.
Ìyẹn tó lágbára.
Àwọn yẹn wà spread díẹ̀, wọ́n máa gbé.
Ju bẹ́ẹ̀ ni ẹ̀ka ṣe fẹ́ lọ.
Àwọn tó yẹ ká tiẹ̀ béèrè pé à ẹ̀yin tí ẹ jẹ́ oníròyìn o, ṣé nǹkan báyìí ṣẹlẹ̀?
Lóòótọ́ ọ̀rọ̀ ni.
Ṣé ẹ rí ìròyìn tó báyìí pé orí ayélujára wọn lọ ti fẹ́ kà, àwọn iléeṣẹ́ pépà gbogbo wọn ni wọ́n ti ní ojúkò tó lè lọ. Nítorí wọn bá kà bẹ́ẹ̀ ń fọ́ sọ̀yà ìròyìn tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìtàn ọkàn ní pé ọ̀rẹ́ mi ní kinní lórí Facebook, yóò àtúmọ̀ yóò máa àtàṣì wọn náà mọ̀. Ṣe ìròyìn mọ́ra rẹ̀ o. Ẹni tí ò bá kẹ́kọ̀ọ́ pa àròyìn, jáwọ́ bí iṣẹ́ ìròyìn tó ń ṣe.
Wọ́n ti wá.
Máa fi Android rẹ̀ ya fọ́tò nìkan kọ́, máa fi wò tó bá ṣe pàtì.
Ìyẹn náà dáa.
Má máa bá a fọ́n kiri mọ́ pọ́nmọ́ wá ní.
Torí èyí ti wá di bárakú ní àwùjọ wa báyìí, torí kì í ṣe ìpínlẹ̀ wa nìkan.
Bó ṣe káàkiri.
Àwọn Kọ́ṣọ́ngbó oníròyìn àti mọ̀ gbogbo àwọn iṣẹ́ yòókù gan, ṣùgbọ́n wọ́n kàn jẹ́ pé àwọn iṣẹ́ yòókù yẹn àwọn farasin ni. Ṣé ẹ rí eléyìí wọ́n bá ti lè àwọn oníròyìn ló sọ, àwọn ni wọ́n sọ, wọ́n ní Sẹ́nitọ̀ kan dúró, orí ẹ̀ wà ń sálẹ̀ kẹ́ ẹ tó mọ tó.
Báyìí báyìí ló ṣẹlẹ̀. Ó ti pín káàkiri gbogbo àgbáyé. Àwọn aráàlú èbó tiẹ̀ ní wàá kọ́ mọ̀ pé ọ́ pé àwọn rí nǹkan báyìí lọ, ìròyìn ẹlẹ́jẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Kọ́nà jẹ́ kó jẹ́ pé ìròyìn ayọ̀ náà ni wọ́n mọ̀ gbọ́, àti ire, ìròyìn ire àtẹ́lẹ̀ tó jẹ́ ojúlówó ìròyìn òun náà ni wọ́n mọ̀ gbọ́. Mi ò mọ tí ẹgbẹ́ yìí ó ṣe láti rí wípé gbogbo àwọn kọlọ̀rọ̀ sí i lọ́pọ̀ ìgbà ẹ tí ì dé òde ibì kan rí táwọn kan ti gba àyè yín lọ, tí wọ́n ti forúkọ wa pẹ̀lú ayédèrú
Àwọn lo SBC làwọn wà.
Bẹ́ẹ̀ ni, ayélujára àmì ìdánimọ̀.
ID Wọ́n ti lọ ṣe fúnra wọn.
Wọ́n ti filẹ̀, wọ́n ti Wọ́n ti wájú, wọ́n ti ṣẹ̀yìn. Ẹ wà dé lẹ́nu ẹni tó pè yàn án àti láwọn iléeṣẹ́ yìí kan tí wọ́n ti wálẹ̀ kan. Gbogbo eléyìí o, iṣẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ tọ̀ wọ́n láti jẹ́ pé wọ́n mọ̀ pé àwọn tí wá leléyìí o tó jẹ́ oníròyìn tó dángájíá, yàtọ̀ sí àwọn kọ̀lọ̀rọ̀ sí wọ̀nyí, àwọn kàdá tí ń bẹ́ẹ̀ nù rẹ̀ sí.
Ẹ ṣe púpọ̀. Ìgbà tí mò ń kéde láti dun ipò sáà kejì, ìgbà tá a gbé polongo káàkiri, nígbà àwọn ẹgbẹ́ kan béèrè fún mi pé tòbó láti yọ padà kónú rẹ̀ sí.
Ń bẹ ńlẹ̀ yìí o.
Mo sì ti fún ọ lámì ìdánilójú pé a gbé ìgbìmọ̀ kan dìde. Ìgbìmọ̀ ó dìde. Iṣẹ́ ìgbìmọ̀ yẹn dẹ̀ ni pé kó máa mú àwọn tí wọ́n ń fi ẹrú pera wọn lọ́mọ. Àwọn yẹn ò wọn ò jẹ, torí ẹni tí ń pera rẹ̀ ní tí ò jẹ kì í, irú ẹni bẹ́ẹ̀ ò ń ṣalápọ̀nlé èèyàn láwùjọ. Tó tá a bá ti gbé ìgbìmọ̀ yìí jáde, ẹni pé irú àkíyèsí yín tẹ́ ṣe yìí, ìgbìmọ̀ yẹn ó ṣiṣẹ́ lórí ẹ̀ láàrin oṣù 6 gan láti kọ́kọ́ fún ọ pé tó lóṣù 6 yìí o, àwọn tí èbá ṣe oníròyìn tí wọ́n fi ẹrú pera wọn lọ́mọ, ẹ bá agbára gbogbo wọn. A sì ti rẹ̀ tí ń ṣe commissioner of police, torí tá a bá ní ó kàn ní ọlọ́wọ́ tó ní gbọ́ wọn tó padà wá. Èyí tó bá ṣe gbé lọ ní ẹjọ́ ni wọ́n á tẹ̀lé délé ẹjọ́. Èyí tí ó bá ṣe pé ọ̀ràn tó tiẹ̀ ti dá bóyá ó ti gbowó káàkiri lọ́wọ́ àwọn èèyàn, á sì lẹ́wọ̀n. Tá a bá rẹ́ni tó lè jẹ́lẹ́rìí tí ó dùn pé à ó ti wá bá mi rí o, ó pera rẹ̀ ní pé OSBC lòún wà o, iye báyìí lòún fún o, ló ṣiṣẹ́ fún o, ó sì padà ríròyìn.
Ilé-iṣẹ́ ìwé ìròyìn báyìí
Tá a bá rẹ́rìí yẹn, á sì lẹ́wọ̀n. Èyí ni ó fi wá jẹ́ pé àwọn yòókù ò lè sádà, wọ́n lè sádà gbé, wọn ò ní lè dúró mọ́. Ìyẹn làfojúsùn wa.
Ọlọ́run fún un ṣe. Ẹ kú iṣẹ́ ìlú ẹ, torí iṣẹ́ ìlú ni ó ti kúrò ní iṣẹ́ ẹgbẹ́ wa nìkan. To become an NUJ member, is there any requirement apart from being a student of the mass communication and some other relevant courses?
Thank you very much. For you to become a journalist, you have to meet some certain conditions. That's a prerequisite. You must have an HND by the new constitution, amended constitution of NUJ now. You must have an HND, BSc, either HND, BSc, or PGD in journalism. And you must have a formidable platform. That is when you can be recognized as a journalist. So without a platform, if you are just a graduate of Mass communication or journalism, it's not enough for you to be a journalist. We are not going to register you in our union. So you must possess all these qualities and the certificate. You must be certificated, possess this prerequisite qualification by having a platform before you can be recognized. And aside this, a would-be journalist must understand some ethics of the
Ethics of the profession. Okay. Like?
And yes, the ethics of the profession is that you should be truthful at all times.
At all times.
The society are claiming that there's a fake news. A journalist that understands the ethics of the profession must know that he must be truthful at all times. You must be fair and you must maintain balance. Fairness, truthfulness, balance is the watchdog. And you should not involve in junketing, collecting bribe around. All these are the ethics of the profession that you must not engage in. There's one that must be your focal point that will be guiding you. So you must have all this. And that is why NUJ as a body, we engage in training and retraining.
Retraining of
So we refresh the memory of our members for them to stand tall, even across the world, because you cannot give what you don't have. You operate within the limit of your intellectual base, within the limit of your mental functionality, and the limit of your mental capacity. So we believe in capacity building, and we are going to sustain the field to guarantee that journalists in Osun State, they are professional and professional to the core.
Thank you very much. That one will lead me to the relationship between you. How will you describe the rapport between your union and some other unions? Because this is labor matters. How will you describe your rapport with other unions? You have RATTAWU is there, NUT is there, Medical Association is there, NBA, all other union and associations in the state. How will you describe the relationship?
Good question. I just came back from, I rushed down from the meeting of NSC, where 32 affiliated, NSC, Nigeria Labour Congress, where 32 affiliated unions are currently holding a meeting.
On how to?
On the forthcoming NSC election by March 7th. So that's it. So it's because we have a relationship with them.
No, I was thinking how to increase our.
No, it's all about the betterment of welfare of members.
Thank you.
You know, everything is when we have a formidable, we are in the process of those who agitate for a new cause of increment in salary for the workers. So the process has started. We must ensure that somebody that will lead us is somebody that is reliable, that we can depend on, that can actually fight for our rights, not somebody that will be fighting for his purse. So NUJ is fully involved and integrated into the NSC, and we have sustained the relationship. RATTAWU is a sister union. We are always together. Because of the relation that we have, that informed their decision to invite me to this program. So NUJ has been maintaining a cordial relationship with all the other unions, sister unions, issues concerned.
as far as labor Okay. Thank you very much. Wọ́n ní Yorùbá ní mọ̀jà mọ̀sá là á mọ akíkanjú. Akíkanjú tó bá mọ̀já, tó bá mọ̀jà tí ò mọ̀sá, irú wọn máa ń bógun lọ ni. A dúpẹ́ ní Ẹ sà.
Tó tóbi ṣe bí òwe.
Ẹ̀yin, ìbò ní à ń dì lọ́wọ́ yìí. A dúpẹ́ wípé Ọlọ́run ò jẹ́ kí ọmọ oníròyìn kankan kó di àwátì lẹ́nu iṣẹ́ pé a lọ ń ṣọ́ bí à ń mójútó ètò yìí, à ń rí dájú pé à ń mú ìròyìn tó yẹ, à ń mú un wálé. Kí ni àwọn nǹkan tí ẹ tún ti fi lélẹ̀ lórí pé ẹ dákun ẹ̀yin oníròyìn o, bẹ́ẹ̀ bá ti lọ, èèyàn síwájú, èèyàn sì kẹ́yìn, èèyàn á máa ṣe ọmọ ọ̀dọ́ náà máa fọgbọ́n ṣe láti má jẹ́ wípé olúwa wà foríko tí kì í ṣe tiẹ̀.
Akérògùn mọ́ gbogbo lọ.
Bẹ́ẹ̀ ni, níbi tí a ti ń kó ìròyìn, torí ọ̀pọ̀ wa náà la máa fẹ́ jẹ́ pé eléyìí tó jẹ́ kókó bẹ̀ táyé sì fẹ́ gbọ́, òun la máa fẹ́ mú tí ó mọ̀ jẹ́ ká máa kíjú bọ gbogbo ẹ̀ bí ó ṣe ń lọ, kọ́lọ́hun ó ṣọ́ wa.
Àmì ẹni tó yóò jẹ́ lórí ẹ̀ ni pé a ti sọ fún àwọn ẹgbẹ́ wa pé ààbò wọn ni kó ṣáájú.
Ó ṣe kókó jù.
Torí gbà tí o bá wà láyé tó lálàáfíà, Ọlọ́run jẹ́ wọ́n fi arúgbó òṣèlú.
Àti gbogbo
Àti gbogbo àti ń gbọ́ wa náà la fi ní.
Gbogbo ìlú bá ṣe ń lọ láwùjọ ń gbà mí, a máa ṣe pé ìkíní méjì gan ní jà ń gbà mí tó níròyìn wà bẹ́ẹ̀, ó lè mọ́ ṣòṣèlú nìkan.
Bẹ́ẹ̀ni, pé ká ṣe jẹ́jẹ́.
Ilẹ̀ ìlú wọ́n lè mọ jà ń gbà mí.
Bẹ́ẹ̀ni, oníròyìn náà ni ó lọ bẹ́ẹ̀. Ṣe rí ààbò wa òun ló ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni.
Òun làdẹ̀ mọ̀ pariwo fún àwọn ọmọ ẹgbẹ́ wa pé mọ́ ti torí pé bóyá ọ nífẹ̀ẹ́ ibì kan, torí gbà mí béèyàn bá kíyèsí, tí ìfẹ́ bá mú yàn, Ọ̀fẹ́ wò pé wọ́n yan ẹnìkan jẹ, ọ̀ wà fẹ́ máa ṣàtójúbọ̀ tí ó kàn.
Alágbá Ìyẹn kan.
Ọmọ ròyìn oníṣẹ́gbẹ́ òṣèlú. Bọ́bá mọ̀ kó ṣèlú lọ fẹ́ ṣe fi iṣẹ́ wálẹ̀.
Ní microphone àti báírò lẹ̀.
Kọ́ lọ fara mọ́ àwọn olóṣèlú, kọ́ darapọ̀ mọ́ wọn. Iṣẹ́ tiẹ̀, ẹni pé mo sọ lájọ orí ibi tíṣẹ́ wọn dé dúró.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mo lè fi ṣàlàyé yẹn kò sí èyí tó lè fa tí yóò di rògbòdìyàn débùdó ìdìbò. Wò séèyàn jáde, ṣé àwọn olóṣèlú tí wọ́n ń díje, ṣé wọ́n ní aṣojú bẹ́ẹ̀?
Àjọ elétò ààbò.
Ṣé àjọ elétò ààbò wà bẹ́ẹ̀? Ṣé àwọn àgbàlagbà ló pọ̀ jù? Sọ́dọ̀ ló jáde ni? Àwọn àkàndá ẹ̀dá kọ́, ṣé wọ́n wà bẹ́ẹ̀?
Ohun ìṣiṣẹ́ ètò ìdìbò tó kárí.
Tó kárí. Àwọn kan náà ní ọ̀rọ̀ mójútó nìyẹn o. Àní ọ̀nà ọmọ tọ pinpin débi tí wọ́n ti wá lẹ́ra wọn lága, tí wọ́n ti lẹ́ra wọn ní kankan. Ọlọ́run ní jẹ́ kí á ṣìrìn.
Bẹ́ẹ̀ni.
Ó ní àdúrà mi àti ìdánilẹ́kọ̀ọ́ tá a fún àwọn ẹgbẹ́ wa. Ṣe iṣẹ́ rẹ ṣe ní pé gbogbo èyí tí mo ní kí wọ́n mójútó yìí kó dìjà.
Bẹ́ẹ̀ni o.
Ǹjẹ́ èèyàn lè rí bọ́ bá ti ra súnmọ́ bẹ́ẹ̀ ni? Ṣé àwọn èèyàn jáde? Ọ̀kan gan lọ́ọ́ ti rérò bí èèyàn bá jáde. Ṣé tí wọ́n fi ń dìbò wà bẹ́ẹ̀? Ọ̀rì kan ti fi pépà lé bálọ̀tì, wọ́n ti fi lé èèyàn lọ́wọ́. So ibi tí ojúṣe wa wà kò dìjà.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí bá wà lọ ń wọ̀ sọ̀sọ̀ tó fẹ́ mọ̀ ìyá ọ̀sọ́ sọ́lọ, ó là ń kìlọ̀ fún báyìí pé kàn jẹ́ ká ṣe jẹ́jẹ́ ní tí òfin làálẹ̀ fún wa ò ní ká ṣe.
Ju ọ̀ṣọ́ lọ. Thank you very much, Comrade Wasiu. Let's see, let's look into the balancing our reports when it comes to news reporting. What have you been doing on that? Actually, we have been trying our best as far as the news and the event reports are concerned, but there are still some out there that we don't balance our reports. We try to lift one beyond the others, and we don't even carry the two along. The chief said this. We refuse to listen to other chief, what he has to say on the same matter. I will now come on here and start broadcasting. You need to do something about that. And we will not deny that this thing is not, we cannot find it one, do without it in our union.
No, that, yeah. That's what we call unprofessional approach.
Approach.
Yes, professionalism demands that the both sides must have the same. And that has been the clamoring call to our members, that don't allow your sentiment, your emotion to be guided you whenever you are on assignment for a coverage. At times, there will be, we are all human beings and we are political animals.
Bẹ́ẹ̀. Animals.
There have been an emotion, there has been a sentiment, there has been a bias. There is a bias that you can love one person than the other.
Yeah, yes.
But you should please dissociate your bias from news reportage. News reportage must, for element of news reportage is balance, fairness, equity, truthfulness. You must maintain this. This is the ethics of the job.
Okay.
So by so doing, the issue that you raise will not come up again. We should not allow our emotion to becloud our senses.
To rule us whenever we are on assignment.
Yes. So by the time you maintain this fairness that are the principle and the basis of journalism practice, you will not run foul of this kind of situation.
Ẹ ṣeun, Comrade Ajadosu, alága tuntun fún ẹgbẹ́ oníròyìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àtúntò ni wọ́n ẹ̀kọ́ yẹn, mo sọ pé sẹ̀mí tuntun torí pé wọ́n ti kọ́kọ́ ṣe sáà kan nígbà tí àwọn èèyàn rí takuntakun wọn, wọ́n ní kí wọ́n tẹ̀síwájú. Ẹ ti wọlé ẹlẹ́ẹ̀kejì báyìí, kí ni ohun tí yóò jẹ yín lógún fún àwọn ọmọ ẹgbẹ́ àti ìgbáyégbádùn àwọn ọmọ ẹgbẹ́ tó jẹ́ pé yóò mú bí ìwúrí dání fún wọn wípé a gbọ́dọ̀ ṣiṣẹ́ wa bí iṣẹ́ ni o, torí pé lọ́pọ̀ ìgbà ìwúrí tí ò sí gan ó máa ń jẹ́ kí àwọn nǹkan tá a ti mẹ́nu bà lásẹ̀yìn wáyé kó jẹyọ. Ẹni tí ò bá ní ìwúrí òun ẹnìkan ó pè sẹ́yìn pé àwọn àgbọ̀ oníròyìn ọ̀tọ̀ọ̀dọ̀ tiwa ni kó jẹ́ kó pariwo ju ẹgbà ẹ̀ má sọ kó kéré lóríṣiríṣi ọ̀nà báwọn, àti wípé ìdánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè láti jẹ́ ká mọ̀ wípé ayé ń sún síwájú, ẹ̀ka ayélujára náà sún síwájú, ẹ jẹ́ kí ìdánilẹ́kọ̀ọ́ kó máa tẹ̀síwájú. Báwo ni?
Ẹ ṣe púpọ̀. Mú kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́ oníròyìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún àǹfààní tí wọ́n fún mi. Ọdún kẹta tá a ṣiṣẹ́ yẹn ni pé mò ń sọ wípé o gbọ́dọ̀ ní àwọn ẹ̀kọ́ kan ká tó lè mọ̀ ní oníròyìn.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ó bá béèrè pé ó fẹ́ kí gbogbo ọmọ ẹgbẹ́ lẹ́kọ̀ọ́, kí ni ìgbìyànjú rẹ̀? Èmi náà ti gbé ẹ̀ka bí wọ́n ti ń kọ́ṣẹ́ ìròyìn láti ìpínlẹ̀, láti Àbújá. Ẹ̀ka ti wà lóṣogbo báyìí.
Wá sí ìlú Òṣogbo ń bí.
Ó ti wà lóṣogbo ní NUJ Press Center.
Ó ti wà lára.
Ìwọ tó bá àrọ́ tó ló wà, ìwọ tó fẹ́ kẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ ìròyìn, tíṣẹ́ ìròyìn ń wù ọ́, kì í ṣàìlọ́ọ̀dì ẹnìkan ní sọ̀dẹ̀ ìròyìn.
Bẹ́ẹ̀ni.
Máa bọ̀ sí NUJ Press Center kọ́ wá kọ́ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ìròyìn.
Nípa iṣẹ́ ìròyìn.
Ọlọ́run ti gbọ́wọ́ wa àtìrànlọ́wọ́ àwọn èèyàn káàkiri.
Ìyẹn ti ṣe é ṣe báyìí. Nígbà tí mo wò náà, mo rí pé bá a ṣe dé yìí, bóyá tó jẹ́ kí àwọn máa mú amẹ́rẹ̀ ni pé bóyá ìlówó lọ́wọ́ wa, bóyá a fẹ́ ṣe nǹkan, àwa wojú olóṣèlú, àwa ń sáré káàkiri. Kí lọ́nà àbáyọ káàkiri ẹ̀ ní máa wojú wọn káàkiri? A kóra wa jọ, a dá cooperative lẹ̀ pẹ̀tù tí pàjáwìrì bá dé o, Tá a ti ràn ara lọ́ nìyí o.
Ibì kan wà tá a ti ràn ara wa lọ́wọ́.
Bí mo ṣe ń sọ fún yín, àti yára wa lówó.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ara àwọn tí Ọlọ́run ń gba ọwọ́ mi ṣe nìyẹn.
Ẹnìkan ní kí la wà fúnra wa fún.
Ẹ àwọn ara wa lọ́wọ́ náà ni. Bẹ́ẹ̀ sì ni àwọn ọmọ ẹgbẹ́ tí ó forí sọ ìgbà tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ láìtọ́, gbogbo ìjà àlùtà tí mo kọ́ gbà mò ń ṣe student union president, gbogbo ẹ̀ ni mo jà tí mo rí pé wọ́n dá padà sí ibi iṣẹ́ wọn. Ara àwọn ìyànjú tí a gbà ní. Ṣùgbọ́n kí ló àfojúsùn wa lọ́tẹ̀? Àfojúsùn wa lọ́tẹ̀ ni pé a fẹ́ mójútó ìgbà ìgbádùn ọmọ ẹgbẹ́. Mo rí pé yẹn ò tó.
Ẹ títí ìgbà ó fi tura.
Tí ó ìtura.
Torí kálukú
Àwọn gan ni ń á sì mọ bó ṣe tọ́, á sì fún wa ní ìdánilẹ́kọ̀ọ́.
Adúpẹ́.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ìpè á pè yín, ẹ jẹ́ wa fún ti ọ̀rọ̀ òṣìṣẹ́ ní ọ̀sẹ̀ yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ ti gbádùn wọn àbí kí wọ́n padà wá? Àjọ wa náà ni àwa àti wọn ni. Ìgbà míì tí a bá tún fẹ́ gbọ́ ohun kan tàbí èkejì lẹ́nu wọn, á tún jẹ́ kí wọ́n wá sí orí ètò yìí. Thank you very much, Comrade Ajalosu, the chairman of Osun State NUJ Council.
Thank you.
Yours is council, it's not chapter. Thank you very much for
Thanks for the opportunity and privilege.
You're welcome, sir. On behalf of program crew for this evening, led by Tayo, Comrade Tayo Fagborun, I want to say thank you for being there for us, and my dear friend, beautiful one, Taufik Ahmed. He has been our camera fellow since all these days. Thank you very much. Till next week when we shall come your way on another telecast of the program, Labour Matters, ìyẹn ọ̀rọ̀ òṣìṣẹ́, ni mo ń kí wa wípé ẹ jẹ́ ká ṣe ohun gbogbo bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ ṣé púpọ̀.
Black Wall Street.
Osun, e don happen. Black Wall Street Africa
in conjunction with OSBC
don show with Osun Easter Mega Jams, the oga of them all. Ogbonge artists like Atawewe Sule, Emperor Ade, P-Red, Shina Rambo, Lil Kesh, Clever J, DT, Poppy Weezy, Sanyeri, Alaria, Dr. Bengu,
Danny S and Styly Brother,
and plenty other person go tanda there that day. Date na April 9, 2023. Venue, Osogbo City Stadium. Time na 2 p.m. Gate fee 500 naira for students with ID card, 1K for any other person. You fit get your ticket for Rave FM, OSBC, supermarket dem, plus including higher institutions dem for Osun State. You fit still get am for gate for that day. You wan get more informate, make you gree gree 0705 555 5321. Osun Easter Mega Jams. Make dem no give you gist. Rush go collect your ticket. No miss am.
Black Wall Street.
Are you looking for the way to entertain that special person? Look no further than StarTimes Valentine Boost Offer. To enjoy this offer, recharge 1 month on Nova Basic or Smart Bouquet and get an instant next offer bouquet. Recharge on Classic or Super Bouquet and get 3 days extra. With thousands of juicy content to choose from, you and your Valentine can enjoy watching the latest movies and shows on ST Nollywood Plus, gripping series on Star Life and ST Novella E Plus, news on 2023 elections, live Copa del Rey and Rivers United in the CAF Confederation Cup, and more. Also, selected couples will be having a special dinner with the StarTimes brand ambassador, Femi Adebayo. Get upgraded today. Promo runs from February 10 to 28. Terms and conditions apply. So this Valentine's month, show your love with StarTimes.
Ará, ẹ jáde bò wá fún Timothy Owóẹ̀yẹ lẹ́ẹ̀kan sí láti lọ ṣojú wa fún Iléṣà East nílé ìgbìmọ̀ aṣòfin. Ọmọ wa ni, òun ló lè ṣe. Àtọmọdé àtàgbà ló ń pariwo Tìmọ́ lẹ́ẹ̀kan sí torí ọ̀rọ̀ dá ṣáṣá lẹ́nu ẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin. Ó yá, ẹ jẹ́ ká jáde o.
Ẹ̀yin ènìyàn wa gbogbo níjọba ìbílẹ̀ Iléṣà East, ẹ ṣeun ṣeun fún àtìlẹyìn yín. A mọ rírì yín o. Ẹ wá gbọ́ o, ẹ má ṣe fòyà, ẹ jáde ní kẹ̀tíkẹ̀tí lọ dìbò fún ọmọ yín, àbúrò yín àti ọ̀rẹ́ yín tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí láti lọ ṣojú yín. Honourable Timothy Adigun Owóẹ̀yẹ, abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́. Ẹni iwájú ni wá nílẹ̀ Ìjẹ̀ṣà. Ẹ dìbò fún Timothy Owóẹ̀yẹ lọ́jọ́ 11 oṣù kẹta ọdún yìí láti ṣojú Iléṣà East State Constituency lẹ́ẹ̀kan sí. Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti ìbò rẹ̀, ó ti ṣeé ṣe. Ọ̀rọ̀ ilé aṣòfin kì í ṣe jẹ́kíńjẹ. Ìrírí làgbà. Ìpolongo yìí wá láti ọwọ́ Tìmọ́tòpẹ̀ Campaign Team.
APC.
The creative person has a special gift, his private vision of the world. Through words, ideas, images, he touches our view of the 20th century.
Duro Ladipo is the founder, director, playwright, composer, and the principal actor of the Duro Ladipo Traveling Theatre Company of Osogbo, Nigeria.
I was born of a Christian family. My father was a reverend pastor, and I could just directly say that I was born in the church, you see, because my father was touring round villages, teaching the gospel, and